Àwọn akẹ́kọ̀ọ́ tuntun 150 yìí ni wọ́n gbà wọlé ní oṣù kínní ọdún yìí fún ètò ìkẹ́kọ̀ọ́ olóṣù 9 lórí àwọn iṣẹ́ gbogbo lóríṣiríṣi eléyìí tí a ti rí àwọn tó ń ránṣọ, àwọn tí wọ́n ń so iná ilé, àwọn tí wọ́n ń kọ́ ilé, àwọn onímọ̀ ẹ̀rọ ìgbàlódé àti àwọn oníranànran bẹ́ẹ̀ tí àjọ Túndé Lẹ́mọ Foundation sì ṣe agbátẹrù wọn. Àjọ yìí tí Túndé Lẹ́mọ Foundation yóò tún kó àwọn ohun èlò ẹ̀kọ́ṣẹ́ àti eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ náà yóò máa lò tí wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ láti Ìmọ̀ nílùú Abẹ́òkúta kí wọ́n lè fi kọ́ ẹ̀kọ́ náà gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n sì lè jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́nu ẹ̀kọ́ṣẹ́ wọn. Nígbà tí ó ń bá àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀, Aláké tilẹ̀ Ẹ̀gbá Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún ọgbọ́n àgbọ̀ngbẹ tí ẹni ọ̀wọ̀ jùlọ Peter Jasper Akínọlá tí ó gbé ibùdó náà kalẹ̀, tó sì rọ àwọn akẹ́kọ̀ọ́ yìí láti lo àkókò wọn dáadáa níbi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ yìí kí wọ́n sì fi bẹ́ẹ̀ kópa rere sí ìdàgbàsókè àwùjọ. Adarí ibùdó ọ̀hún, ẹni ọ̀wọ̀ Túndé Awólànà, àti ọ̀kan lára àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò ìkẹ́kọ̀ọ́ náà tó tún jẹ́ igbákejì gómìnà báńkì àgbà ilé wa tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Túndé Lẹ́mọ, tí wọ́n ṣojú fún níbẹ̀ ni wọ́n sọ nípa ojúṣe àti àfojúsọ́nà tí wọ́n ní láti lè máa mú kí àwọn ọ̀dọ́ tí wọ́n bá ṣetán kúrò nínú ìṣẹ́ àti òṣì, pàápàá ètò àìríṣẹ́ṣe láwùjọ. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n gbóṣùbà kẹ̀ǹkẹ̀ tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àjọ Peter Akínọlá Foundation pé ó gbé ètò ìdánilẹ́kọ̀ọ́ náà kalẹ̀ fún wọn fún ìlọsíwájú wọn. Ibùdó ìkẹ́kọ̀ọ́ ti ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ fún àwọn ọ̀dọ́ ti Peter Akínọlá Foundation lásìkò tí a dá sílẹ̀ lọ́dún 4 sẹ́yìn ni ó ti kọ́ 1,050 àwọn ọ̀dọ́ ní ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ tí wọ́n sì tún pèsè àwọn ohun èlò fún wọn láti lè kópa sídàgbàsókè àwùjọ wa. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.